Have no doubt in my mind that God has been blessing us
Mo ní ní ọkàn mi, ó kalẹ̀ lọ́kàn mi
since we started this service this morning.
Látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìsìn láàárọ̀ yìí.
And I know one thing, that is going to bless you.
Ohun kan sì dá mi lójú. Tó ó máa bùkún wa.
He's going to send His word to you because He sent His words and His word healed them all.
Ọlọ́run ó rán ọ̀rọ̀ rẹ̀ sí wa. Torí pé ó rán ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ sì mú wọn lára dá.
When we talk about healing, it's not only physical healing.
Tá a bá sọ nípa ìmúláradá, kì í ṣe nípa ti àgọ́ ara.
Sometimes we need financial healing.
Ìgbà mìíràn a nílò ìwòsàn ti owó.
Sometimes we need spiritual healing.
Ìgbà mìíràn a nílò ìwòsàn ti ẹ̀mí.
Sometimes we need material healing.
Ìgbà mìíràn a nílò ìwòsàn ti
There are diverse type of healing that God do perform, that God used to perform.
oríṣiríṣi ṣùgbọ́n Ọlọ́run ń ṣe. Ọlọ́run máa ń ṣe.
And one thing is very sure.
Ohun kan dá mi lójú.
Nobody ever comes before God that goes back empty-handedly.
Kò sí ẹni tó wá síwájú padà lọ́wọ́ òfo.
And I know very well that God is going to bless you today.
Ohun kan sì dá mi lójú. Pé Ọlọ́run ń bọ̀ yóò bùkún wa lónìí.
Hallelujah.
Hallelujah.
Let us stand up.
Ẹ jẹ́ ká dìde.
Lift up your right hand and say, God, I am before you this morning.
Ẹ gbé ọwọ́ ọ̀tún yín sókè. Kó o sì sọ wípé Olúwa, mo wà níwájú rẹ láàárọ̀ yìí.
Send your word to me.
Rán ọ̀rọ̀ rẹ sí mi.
Heal me financially.
Wò mí sàn nínú ètò ìṣúná.
Heal me spiritually.
Wò mí sàn nínú ẹ̀mí.
Heal me physically.
Wò mí sàn nínú ara.
Heal me in all areas of my life.
Wò mí sàn ní gbogbo àyídá ayé mi.
Thank you, Father, because I know you will do that.
Olúwa, ẹ ṣé. Torí pé mo mọ̀ pé ó ṣe eléyìí.
In Jesus' name, I have prayed.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Amen.
Àmín.
Hallelujah.
Hallelujah.
You may please be seated.
Ẹ jẹ́ ká jókòó.
Hallelujah.
Hallelujah.
This morning, the theme of the message
Láàárọ̀ yìí, ohun tí a fẹ́ gbé yẹ̀wò
that God has given me to share with
tí Ọlọ́run fi fún mi láti bá wa pín
is the benefit and blessing of thanksgiving and gratitude.
àǹfààní àti ìṣeyebíye tó wà nínú ìdúpẹ́.
It's very, very important.
Ó ṣe pàtàkì.
The benefit and the blessing
Àwọn àǹfààní àti ìbùkún
for thanksgiving and gratitude.
fún ìmoore àti ìdúpẹ́.
The Yorubas, they have an adage
Yorùbá ní òwe kan
pé ẹtí ẹn tá a bá ṣe ni lóore tàbí ẹn tá a ṣe lóore tí ò dúpẹ́ gẹ́gẹ́ bí kíni.
tí ò Bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ. Someone that we do good things for and he refuse to thank the person is like a thief taking away one's property.
You see, thanksgiving is important.
Ìmoore ó ṣe pàtàkì.
You know where we have read today.
Ibi tá a kà lónìí yìí.
Hannah was waiting upon the Lord.
Anna dúró de Ọlọ́run ní ti ìbímọ.
Hannah was living a life that pleases the Lord.
Anna ń gbé ìgbé ayé tó wu Ọlọ́run.
Hannah was close to the Lord.
Anna súnmọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí.
And she did not carry her problem to the juju man.
Kò gbé ìṣòro rẹ̀ lọ bá àwọn babaláwo.
She carried her problem to the house of the Lord.
Ó gbé ìṣòro rẹ̀ lọ sí ilé iwájú Ọlọ́run.
Come and say, God, if you give me a man child.
Pé Olúwa, tó o bá lè fún mi ní ọmọkùnrin.
She was specific.
Ó ṣe ó lọ tààrà.
And for years, she kept on going.
Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ó ń lọ síwájú Olúwa.
But there came this day. This day, she went to the house of the Lord.
Ṣùgbọ́n ní ọjọ́ yìí, ó lọ sílé Ọlọ́run.
I said, God, if you don't answer me, I will not leave this house.
Ó ní tó o bá ti dá mi lóhùn lónìí, ní fiwájú rẹ sílẹ̀.
The priest even went to her
Oníwàásù ó lọ síwájú rẹ̀ tàbí wòlíì lọ síwájú rẹ̀.
Wòlíì. and said, Woman, what are you doing here?
Obìnrin, kí ló ń ṣe níbí yìí?
Every person that brought thanksgiving offering, they have gone, thanksgiving sacrifice, they have gone.
Gbogbo àwọn tó wá dúpẹ́ ti lọ.
Àbó mẹ́mu àárọ̀ ni.
Have you been drunk?
He said, No, my master.
Ó ní kò rí bẹ́ẹ̀.
You see, when something is paining you, sometimes when you sleep, you'll be thinking about it.
Tí nǹkan kan bá ń dùn wá lọ́kàn, tó o bá sùn, ọkàn rẹ̀ á wà ńbẹ̀.
Sometimes when you are driving, your mind will go there.
Tó o bá ń gbé wúwa ọkọ̀, ọkàn rẹ̀ wà ńbẹ̀.
Even when you are trouble, when you are thinking, you'll be thinking about it.
Tó o bá tiẹ̀ ń ronú, ibẹ̀ ni ronú rẹ̀ máa lọ sàn án.
But this woman, she knew his God.
Ṣùgbọ́n obìnrin yìí, ó mọ Ọlọ́run rẹ̀.
She was specific.
Ó lọ sàn án.
Did he say, "Give me a child"?
Kò sọ pé fún mi lọ́mọ.
Say a man child.
Ọmọkùnrin.
And she then had a promise, a covenant.
Ó wá fi májẹ̀mú.
Àti ìlérí ó fi rọ̀ ọ́.
Sometimes you need to tell God,
Ìgbà mìíràn a nílò láti sọ fún Ọlọ́run.
"If you do this, this is what I will do."
Tó o bá ṣe eléyìí, Ohun tèmi náà ó ṣe nìyí.
Come on. When you do that, God will do it speedily.
Tó o bá ṣe eléyìí, Ọlọ́run yóò ṣe é ní kánmọ́nkánmọ́.
If what you say you will do is in line with the interest of God.
Tí ohun tó o ṣèlérí pé ó ṣe tó bá wà nínú ohun tí Ọlọ́run pòǹgbẹ fún.
Hallelujah.
Hallelujah.
Mo hallelujah.
Hallelujah.
Let me remind myself.
Ẹ jẹ́ kí n rán ara mi létí.
I was telling my wife, I said, in this church, I need many millionaires.
Mo sọ fún ìyàwó mi. Mo sọ pé nínú ìjọ yìí, mo nílò ọ̀pọ̀lọpọ̀ millionaire.
Praise God.
Hallelujah.
And God will fulfill it.
Ọlọ́run yóò sì ṣe eléyìí fún mi.
It is good to know the Bible.
Ó yẹ ó dára láti mọ ọ̀rọ̀ Ọlọ́run.
It is good to live a righteous life.
Ó dára láti gbé ìgbé ayé tó dá ìgbé ayé òdodo.
But I ask this morning by the Spirit of the Lord, lift my people up, O God.
Ṣùgbọ́n mo béèrè láàárọ̀ yìí pẹ̀lú ẹ̀mí Ọlọ́run. Gbé àwọn ènìyàn mi sókè, Olúwa.
Because it is when you are prosper,
Nígbà tá a bá ṣe dáadáa, tá a ṣe rere, ìgbà yẹn ni ọrọ̀ tèmi náà dé.
that is my prosperity. I'm not a contractor.
Mi ò kì í ṣe contractor.
And we are praying for you.
Mo sì ń gbàdúrà fún yín.
God will open your eyes.
Ọlọ́run yóò ṣí ojú rẹ.
We soon be going to a new year.
À ń lọ sínú ọdún tuntun báyìí.
That new year in this church is going to be a turnaround in the life of the members.
Ọdún tuntun yẹn nínú ìjọ yìí yóò jẹ́ ìyípadà
In the name of Jesus.
orúkọ Jésù.
Financially, they prosper.
Nínú
Spiritually, they prosper.
Nínú ẹ̀mí a ó ṣe rere.
Materially, they prosper.
Nínú material ní gbogbo ọ̀nà a ó ṣe rere.
In all areas of their life, they prosper. They will have to prosper.
Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ ṣe rere.
And God will cause you to prosper.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wá ṣe rere àtèmi náà lórúkọ Jésù.
In the name of Jesus. This woman, she made a covenant.
Obìnrin yìí, ó dá májẹ̀mú.
When you give me that child, ayé wọn adákẹ́ àti mọ yín mú sí mi.
Tó o bá fún mi ní ọmọkùnrin yìí,
Ẹ̀rí ó tó ń lọ, ó tó ń lọ, ọdọọdún ló ń lọ.
People will stop mocking me.
Kí ló mú bọ̀ ńbẹ̀?
People will stop mocking me yearly.
Pé kí ló mú bọ̀?
What is your gain?
Ọ̀pọ̀lọpọ̀ tí àwọn ẹlòmíì lára yín ti gbọ́ rí náà ọ́.
Many of us have had that kind of statement.
Àwọn ṣé His grace yẹn ló sì ń lọ?
You are seeing that is grace.
His grace yẹn ló sì ń lọ.
So látọjọ́ yìí, you are seeing his grace.
Ah, Ó tí ì gbórí síbi òmíì.
Not this year. You have not gone to another place.
Ṣùgbọ́n mọ̀ pé Ọlọ́run ibi tó wà ń san ẹ́. Hallelujah.
But you know for sure that where you are, you are gaining from it.
Níwọ̀n ìgbà tí Ọlọ́run ń bẹ láàyè, yóò sì máa sọ yín sí.
As much as the Lord lives, it will continue to benefit you.
So the follow now she got pregnant.
Ó wá lóyún.
And when the and she, she, she wanted the husband wanted to go to the house of the Lord the next year.
Ọkọ rẹ̀ wá fẹ́ lọ sí Sílò ní ọdún tó tẹ̀lé.
He said, "No, Wait a bit.
Ó sọ pé mi ò lọ, Dúró.
I will not go until I win this child."
Mi ò ní lọ títí tí wọ́n fi gbọyàn lẹ́nu ọmọ yìí.
Because you remember that ọmọ yẹn, ọmọ yẹn tá a bẹ̀bẹ̀ fún yẹn, Olúwa ni.
Torí pé ṣó rántí this child, this child we is for God.
Hallelujah.
Hallelujah.
And the husband said, "That's all right."
Ọkọ wa ní ó ti dà bá.
And when the child was of age,
Nígbà tí ọmọ yìí wá dàgbà débì kan, ó lọ sílé Olúwa.
she went to the house of the Lord and presented the child.
Ó sì fi ọmọ náà fún Olúwa.
She fulfilled a promise.
Ó mú ẹ̀jẹ́ àti ìlérí rẹ̀ ṣẹ.
Hallelujah.
Hallelujah.
Some of us sometimes, we often think that you are the owner of the child.
Ọ̀pọ̀lọpọ̀ wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń rò pé àwa la lọ́mọ wa.
You are only a passage of the child to the world.
A jẹ́ ọ̀nà tí ọmọ yẹn tọ̀ wá sáyé ni.
What child will become, it will become.
Ohun tí ọmọ yẹn ó jẹ́ yóò jẹ́.
Hallelujah.
Hallelujah.
You just cool your temper.
Fara rẹ balẹ̀.
Pray for your child.
Gbàdúrà fún ọmọ rẹ.
Train the child in the way of the Lord.
Náà tọ́ ọmọ yẹn ní ìlànà ti Ọlọ́run.
And give the child back to God.
Kó o sì fi ọmọ náà padà fún Ọlọ́run.
Amen.
Àmín.
And maybe this is also good to some people. They use children, they put children between them and their husband or wife.
Bóyá ọ̀rọ̀ mi yóò tiẹ̀ wúlò fún ọ̀pọ̀lọpọ̀ tó ṣe pé wọ́n ó fi ọmọ wọn sí àárín àwọn àti Ọlọ́run.
Mo mọ wàhálà tí mo ṣe lórí kọ́mọ yìí. Ah,
I know how I suffer before I get this child.
Oríire wàhálà wo ló ṣe?
Congratulations.
Ọlọ́mọ ọlọ́ ẹni tó lọ́mọ nìyí náà.
God is the owner of the child.
Hallelujah.
Hallelujah.
So this woman, she went back to thank God.
Obìnrin yìí, ó padà lọ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
This, if you look back this year, that song says, "Count your blessings.
Tá a bá wọ ẹ̀yìn Orin yẹn sọ pé ìbùkún rẹ ṣírò wọn yóò sì jọ ọ́ lójú ohun tí Ọlọ́run ti ṣe.
Name them one by one." And it will surprise you what the Lord has done. Amen.
Àmín.
Let me go further to show you certain things.
Ẹ jẹ́ kí n tẹ̀síwájú láti fi nǹkan hàn wá.
When you thank God and show gratitude,
Tá a bá dúpẹ́, tá a fi ìmoore wa hàn sí Ọlọ́run,
there is a physical benefit
àwọn àǹfààní kan wà tá a lè fojú rí
that gratitude and thanksgiving will bring to you.
tí ọpẹ́ àti ìmoore ìyìn Ọlọ́run tí yóò mú wá fún wa.
It promotes good health.
Ó máa ń fún wa ní ìlera pípé.
Doctors, they know that.
Àwọn dókítà mọ eléyìí.
Scientists, they know that.
Àwọn scientist wọ́n mọ eléyìí.
If you are the one that is always rejoice and say, "God," dúpẹ́ kó ṣe.
Onímọ̀ ìjìnlẹ̀ wọ́n mọ eléyìí. Ìwọ tó bá jẹ́ pé gbogbo ìgbà ló máa ń dúpẹ́.
Ó máa ń jẹ́ kọ́kàn èèyàn balẹ̀.
You will have peace of mind.
Ọkàn á balẹ̀.
You have peace of mind.
O ní mọ́ ọmọ nàgà sóhun tó ò ní.
You will not be running after what you do not have.
You be thanking God.
Ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
And the Yorùbá, they have one adage.
Yorùbá ní òwe kan.
Wọ́n ní yiniyini.
The more you give thanks, the more you receive.
That is it.
Bó ṣe rí nìyẹn.
So I want to remind you today, if you want good health, stop complaining.
Mo fẹ́ kó rán ọ létí lẹ́nìí. Tó o bá ń fẹ́ ìlera pípé, Mọ́kùn mọ́, mọ́ ṣàwáwí mọ́, mọ́ ṣàròyé mọ́.
Complain will destroy your spiritual life.
Àwáwí tàbí àròyé yóò máa pa náà ní.
There is a seed of faith in everybody.
Èso ìgbàgbọ́ wà nínú gbogbo wa.
Complain will destroy it.
Àwáwí tàbí kúnkùn ó máa ń pa á.
Thank God always.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìgbà.
And another important physical benefit.
Ohun tí ó tún ṣe pàtàkì tá a lè rí nínú ọpẹ́.
And blessings. It position you for more blessing.
Ó máa ń fi wá sáàyè láti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìbùkún sí.
The book of Jeremiah talks about it.
Ìwé Jeremiah sọ nípa eléyìí.
You know how the promise of God upon your life will be multiplied.
Ìbùkún Ọlọ́run nínú ayé rẹ yóò máa jẹ́ ní ìpele ìpele.
If you know how to give gratitude to God,
Tó o bá mọ bí a ṣe ń fi ìmoore hàn sí Ọlọ́run.
let your life be full of the aroma of gratitude.
Jẹ́ kí ọkàn rẹ kó kún fún òórùn dúdùn ọpẹ́ níwájú Ọlọ́run.
Oh, but when you give gratitude to God,
Tó o bá fi ìmoore hàn sí Ọlọ́run,
it's like you are putting aroma, the lọ́fíńdà, òórùn dúdùn, that you are giving it unto God.
ó fi òórùn dúdùn, òórùn dúdùn, ó fi fún Ọlọ́run.
Hallelujah.
Hallelujah.
That is important.
Èyí ṣe pàtàkì.
Hallelujah.
Hallelujah.
You know what God is teaching me a lot of lessons these days.
Ọlọ́run kọ́ mi ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ lẹ́nu ọjọ́ 3 yìí.
I have learned to look up there.
Mo ti kọ́ láti máa wo òkè.
Do you know some of the material things we are struggling and effort we are putting, when you cross over, you will forget everything here.
Gbogbo tá à ń sá tẹ̀lé aṣọ, gbogbo material nǹkan tá à ń sá tẹ̀lé yìí, nígbà tá a bá ti bọ́ sódì kejì lọ́run, a ò rántí wọn mọ́.
And those sometimes they are the things that will stop us from worshiping God.
Àwọn nǹkan tá a dẹ̀ ń sọ yìí, àwọn ló máa ń dí wa lọ́wọ́ láti sin Ọlọ́run bó ṣe yẹ.
I was discussing with my wife.
Mò ń bá ìyàwó mi pín
Ṣé ilẹ̀ ò yó ni? Ó yẹ kí ilẹ̀ ò ti yó.
pé is Is grave not sufficient?
Kó má gba òkú mọ́. Kó ti satisfy.
Not satisfied? Thank you.
Hallelujah.
Hallelujah.
Ilẹ̀ yó. Olówó ti kú. Solomoni kú.
Grave cannot be satisfied.
That man, he said, oh, he thought he would have plenty money. He had money. He said he thought if he has many wives, he wanted to have pleasure.
Ọkùnrin yìí ó ń ronú pé tí mo bá lè ní owó, ó ní owó. Tí mo bá ní ìyàwó púpọ̀, ó ní ìyàwó púpọ̀.
He realized, and the summary of it all, vanity upon vanity.
Ó wá rántí. Gbogbo àkójọpọ̀ gbogbo rẹ̀. Asán nínú asán.
Everything is vanity.
Gbogbo rẹ̀ pátá asán náà ni.
Kò sí nǹkan tá à ń gbé pọ́n lónìí tí Solomoni ò try ẹ̀.
There is nothing we are trying today that Solomon have not tried.
Ṣùgbọ́n kò fún lálàáfíà.
But there's no peace.
Kò fún ní ìdájọ́ ìdánilójú ìjọba Ọlọ́run.
There's no salvation, assurance of salvation.
Ó wá ní gbogbo ẹ̀ asán ni.
He said everything is vanity.
May God open our eyes that we be able to see the heavenly home
Mo gbàdúrà pé kí Olúwa kó ṣe ojú wa. A lè rí ilé wa ọ̀run ibi táwa ń lọ.
where we are going. Are you hearing me?
Ǹjẹ́ ẹ gbọ́ eléyìí?
When you see where you are going, they wouldn't plead with you to work in the house of the Lord.
Tó o bá rí ibi tó ń lọ, wọn ò ní máa bẹ̀ ọ́ kó ṣiṣẹ́ nínú ilé Olúwa.
They wouldn't plead with you to come to church on time.
Wọn ò ní.
Ní pè ọ́ kó tó wá sí Olúwa ní àkókò.
They wouldn't plead with you to share the gospel with other people.
Wọn ò ní bí ọ́ láti kó o tó pín ìrere pẹ̀lú ẹlòmíràn.
Another physical benefit.
Ohun mìíràn tá a tún ní ní èrè nínú rẹ̀.
Nobody wants to bless an ungrateful fellow.
Kò sí ẹni tó dùn mọ́ nínú láti fún ẹni tí ò mọ̀ọ́re ní nǹkan.
Is that not so?
Bẹ́ẹ̀ ló rí.
The Yoruba, they have one adage.
Yorùbá tún ní òwe kan tó jọmọ́.
Wọ́n ní ọwọ́ tọ́ọ́lọ́
Ló mọ́wọ́ tọ̀ọ̀lọ̀ wá.
ló mọ́wọ́ tọ̀ọ̀lọ̀ wá.
When you give, then you receive.
Say it again torí pé bóyá ó dàbí pé mi pronounce ọ̀rọ̀.
Ọwọ́ tọ́ọ̀lọ́ ní mọ́wọ́ tọ̀ọ̀lọ̀ wá.
Mi ìjọ tó ti ń sọ mi mọ̀ nǹkan tí ń jọwọ́ tọ́ọ́lọ́ àti tọ́ọ̀lọ̀. Praise God.
Hallelujah.
But the summary, the bottom line is that, you see, when you give,
Ohun tó ṣe kókó nínú rẹ̀ ni pé tó o bá fún ni,
it provoked love from the other person to bless you.
ó máa ń ru ìfẹ́ sókè láti ọ̀dọ̀ ẹlòmíràn láti bùkún fún náà.
When you thank God, when you give him praises and gratitude, God is happy about that.
Tó o bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tó o bá yin Ọlọ́run tó kọrin yìí, Ọlọ́run.
Listen to me. Do you know why you are here?
Ǹjẹ́ o mọ̀dí tó fi wà níbí?
The reason you are here and I'm here is to show forth the glory of God.
Ìdí tí ìwọ àti èmi Ó ní láti fi ògo Ọlọ́run hàn.
That is why when I was in the Sunday school, you as a young man,
Nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ Sunday school, nígbà tí mo wà ní kékeré.
Àwọn ní bàbá jẹ́ kógo rẹ̀ hàn lára mi, bàbá jẹ́ kógo rẹ̀
hàn lára mi. Bí mo ti ń lọ, bí mo ti ń bọ̀ nínú ayé, láàrin irúkèrúdò mi yí ayé ká, bàbá jẹ́ kọ́lá rẹ̀ hàn lára mi.
Thank you, my singing lady. She say, I think you'll be the choir of pastors and pastors' wives. Hallelujah.
Hallelujah.
Do you know what? It is important.
Ǹjẹ́ o mọ̀ pé ó ṣe pàtàkì?
When you move, you'll be wàá mọ̀ rìn togo togo.
When you are moving, you be moving with glory.
Are you hearing me?
Ǹjẹ́ o gbọ́ mi báyìí?
Do you hear me?
Ṣé o gbọ́ mi?
I thank God.
Mo dúpẹ́ lọ́wọ́ Olúwa.
We went for a meeting.
A lọ fún ìpàdé kan.
Dr. Ayodele will be a witness there.
Ah, Dr. Ayọ̀délé wọ́n lè jẹ́rìí mi.
Nígbà àjíjọ lọ ní and my wife.
Wọ́n lè jẹ́rìí sí i torí pé èmi àtàwọn àtìyàwó mi la jọ lọ.
So àtàwọn VC àti àwọn academic panel of that university.
All the VC, the academic panel of the university,
Olúwa bá wa. Ngbà tá a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
When we are talking,
This lady, mi mọ, mo ti gbàgbé position ẹ̀, ọ̀kan nú àwọn ọdún wọn ni. Ó ní this may not be, ó ní I don't know whether this is a forum to say it. Ó ní as I look at you, I see the glory of God upon you and upon us. Eyín mi àti ìyàwó mi.
Obìnrin kan nínú àwọn tí a jọ ń jíròrò, ó ní
Àjìjọ jíròrò látọ̀dọ̀ wọn, panel wọn, àwọn ojú mẹ́ta.
láti Nínú àwọn panel wọn, ó dìde, wọn ló ní òun ò mọ̀ bóyá ibí ló yẹ kóun ti sọ ọ̀rọ̀ tóun fẹ́ sọ yìí, ṣùgbọ́n òun ó sọ pé bóun ṣe ń rí àwọn bàbá àti àwọn màmá àti àwọn tí wọ́n wà pé òun rí ògo Ọlọ́run.
Sẹ́ni tó bá ní ògo Ọlọ́run, kò síbi tó lè wọ̀.
When you have the glory of God upon you, there is nowhere you cannot enter.
Ògo Ọlọ́run máa máàánú wá.
He bring mercy.
Are you hearing me?
Amen.
And God will robe with you with it in Jesus' name.
Ọlọ́run yóò da aṣọ ògo rẹ̀ bò yín lórúkọ Jésù.
Màá sì ṣe announcement lórí ìyẹn dáadáa. Màá sì pè fọ́ọ̀mù.
I will announce that later and I'm going to go give out form on that.
Lọ́dún tó kọjá. Hallelujah. Hallelujah.
Hallelujah.
So it's very, very important.
Ó ṣe pàtàkì.
Now, physical benefit of thanksgiving and gratitude. It gives access to God's presence.
Fífi ìmoore àti ìdúpẹ́ hàn sí Ọlọ́run, ó máa ń fún wa ní oore ọ̀fẹ́ àti wọnú ìlérí Ọlọ́run.
David was David was saying, "I will enter his gate with
With thanksgiving in my heart.
That is 100, Psalm 100, 1 5. I will say this is the day
The day that the Lord has made.
Sẹ́rí àti bó ṣe ń sọ lọ́bẹ̀, wọ́n àwọn áńgẹ́lì kan sílẹ̀kùn fún.
The angel opened door for him.
Praise God.
Hallelujah.
And Yoruba, they also, I think they learn from it.
Àwọn Yorùbá kọ́ ẹ̀kọ́ lára eléyìí.
Àwọn bọ́n tí ìgbégbá géèjì fún ẹ, o ti gbé fẹ́ẹ̀yàn rí.
Ah, okay. If you have not been receiving gauge, you have done it for somebody.
Bóyá ẹgbà tẹ fẹ́ lọ, ẹ fẹ́ fẹ́ ọmọ, ìdílé yẹn á wà lọ́hùn. Àwọn kan á máa jó níta pẹ̀lú gángan. Àní ṣé ká wọlé wọ́n mọ̀ ìwọ bẹ́ẹ̀ mọ̀ náà ó mọ̀ jù mí lọ.
Yes.
That's it.
Praise God.
Yes, Bẹ́ẹ̀ ni sà.
Is that not so? Ṣé kán wọlé àbí kán má wọlé?
They will enter, shall we come in or we should stay outside?
Tán bá wá moron tó gbogbo wọn tó tójú kókókó.
When they see that their eyes is not,
Wọ́n á ní ẹ padà.
They will say go back. When they see that they are not happy, they say go back.
Ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá rí i pé àwọn kan wà tó já láyẹ̀kẹ́.
We have some people that are for that.
Wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe báyìí.
They will dance diverse kinds of
Bẹ́ẹ̀ wọ́n á wá wò wọ́n báyìí.
They will look at them.
Ẹ sílẹ̀kùn fún wọn.
They will say open door for them.
Amen.
Amen.
Tó bá tiẹ̀ fẹ́, ó bá fẹ́ mú wọn dáadáa.
If you want to catch them very well,
Wàá lọ jẹ́ mú aláyẹ̀kẹ́ kan tó relate mọ́ wọn tí ó tọ́ mọ̀ dáadáa.
And you look for somebody that know their culture very well.
Ẹ̀bà pẹ́ níta bí ìbá ṣe ti.
They will now say, if not for our sister, you might have stayed very long outside.
That's why the Bible says God has given us a name that is above every other name, that is the name of Jesus.
Ìdí nìyí tí Bíbélì fi sọ pé kan tó borí gbogbo orúkọ, níbi orúkọ Jésù gbogbo eékún ni yóò wólẹ̀.
Every knee shall That is the name that It can open any door.
Ní orúkọ tó lè ṣí gbogbo ilẹ̀kùn.
When you go before the Lord in prayers and in thanksgiving, and you say, "God, I thank you.
Wọ́n bá lọ síwájú Ọlọ́run nígbà àdúrà tó sì dúpẹ́. Sọ pé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
I thank you in the name of Jesus.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ ní
I thank you, I'm a child of God.
Dúpẹ́ torí pé mo jẹ́ ọmọ rẹ.
I've been redeemed and washed by the blood of Jesus.
A ti wẹ̀ mí pẹ̀lú ẹ̀jẹ̀ Mo wá síwájú.
I am qualified. Heaven cannot withstand your prayer.
Ọ̀run kò lè dá irú àdúrà bẹ́ẹ̀ dúró tàbí dá lọ́wọ́ kọ́.
God will God will open the gate of that blessing.
Ọlọ́run yóò ṣí géètì. Yóò ṣí ilẹ̀kùn ìbùkún yẹn, of iṣẹ́ ìyanu yẹn nínú ayé wa.
Of that miracle in your life. Ṣùgbọ́n ìyìn ló ń jẹ rẹ̀, èèmà ìjẹba, èyí jẹ kọ́kọ́ rẹ o.
But praise is his food. Ìyìn ló ń jẹ rẹ̀.
Ó yá,
Ọpẹ́ ló ń jẹ rẹ̀, Olúwa, ọpẹ́ ló ń jẹ rẹ̀. Wẹ́ ìjẹ̀bà, wẹ́ ìjẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀.
Ẹ̀rí nǹkan bẹ́ẹ̀. Hallelujah.
Hallelujah.
Wẹ́ ìjẹba mi mèdè bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n kì í sáà jẹ̀bà, kì í jẹ kọ́kọ́rẹ́.
Kì í jẹ kọ́kọ́rẹ́.
Ọpẹ́ ló ń jẹ Olúwa. Hallelujah.
Hallelujah.
Do you hear me?
Ǹjẹ́ ẹ gbọ́ mi báyìí?
This is very, very important.
Ṣe pàtàkì.
It gives you access to God.
Ó fún wa ní àǹfààní àti gba ìbùkún Ọlọ́run.
And there is also a psychological benefit.
Ìlérí Ọlọ́run. Bẹ́ẹ̀ náà la tún ní àǹfààní tó jẹ́ ti ìmọ̀ ọpọlọ.
Ah, mi màmá bóyá yẹn
Psychology.
Ó lè jẹ́ mọ́ ọpọlọ ṣáà gbọ́ ṣá. Praise God. Yẹn ni pé àǹfààní kan wà tí ọpẹ́ àti ìyìn àti tó máa ń fún yàn tó jẹ́ pé ẹ lè fojú rí, ṣùgbọ́n ó ń ṣiṣẹ́ nú àgọ́ ara.
The another benefit is psychology benefit when we give thanks and praise unto the Lord.
Hallelujah.
Hallelujah.
It has been scientifically proved
Àti wá àti ṣe àyẹ̀wò rẹ̀ ní ti ìmọ̀ ẹ̀rọ
that practicing gratitude and thanksgiving
láti máa fi ọpẹ́ àti ìyìn sínú ìṣe
have some benefits.
Ó ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní.
Number one benefit is it improves your physical health.
Àǹfààní àkọ́kọ́ ni wípé ó ń jẹ́ kí ìwò wa ní physical báyìí kó dùn rí.
If you are a type that used to thank God, praising God,
Tó bá jẹ́ ẹni tó máa ń dúpẹ́, tó máa ń kọrin, tó máa ń yin Ọlọ́run,
being appreciative for what others have done for you.
tó o sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn fún ohun tí wọ́n tẹ̀ ti ṣe fún ọ.
There are some people, you don't see them until they have their next problems.
Ọ̀pọ̀lọpọ̀ Wọn ò ní rí wọn ó dìgbà tí a bá tún ní ìpèníjà.
When you struggle to help them, not ordinary phone call, they will come again.
Tó o bá gbìyànjú láti ràn wọ́n lọ́wọ́, wọn ò tiẹ̀ ní pè ọ́. Wọ́n ó tún wá wá.
Praise God.
Hallelujah.
Thank God we are not God.
Ah, a dúpẹ́ àìsọ Ọlọ́run.
Ó bá jẹ́ mi lọ́lọ́run ṣẹ́dá àwọn ẹlòmíì.
If our father is God.
Ẹ̀hẹ́n, ó dá bó ṣe sọ pé àwọn father náà tó ṣe pé wọ́n gan. Ẹlòmíì àdé àmọ́ ṣe máa ní eléyìí tí mo fẹ́ lánàá kọ́. Hallelujah.
I will tell the fellow what of the one I gave you yesterday.
A dúpẹ́ pé mi ìtọ́lọ́run o.
But God is not like that. Bàbá mi sọ Ọlọ́run.
Amen. It improves physical health.
Ó mú ìgbé ayé wa, àlàáfíà wa kó dùn wò.
Tẹ bá rẹ̀ ń tó mọ̀ bá ṣe ń yìn tínú wọn ń dùn tán lọ́kàn ìmoore sí Ọlọ́run àti fún ènìyàn.
If you see somebody Sense of praising God, giving gratitude to God and appreciating Ó tún jẹ́ kí wọ́n ní sí i.
It helps you to sleep better. Ẹlòmíì nǹkan lè sùn dáadáa.
Okay, it give them the grace to sleep well. Okay. Ó jẹ́ kí wọ́n sùn dáadáa.
Praise God. Ẹlòmíì á máa roll a ní mi tí ẹ létí sùn látàná.
Nígbà tó o sùn, o ṣe fẹ̀yìn lélẹ̀ kó Olúwa Ọlọ́run alágbára.
Some people will keep sleepless nights.
Tó bá lè sùn tó sáà ń sùn fọyín fọyín tó tígbà kan wà tó o lè sùn, o ní mọ iyì tó wà nínú.
When you continue to sleep and sleep and sleep, you will not know the pleasure in having good sleep.
And sometimes we take things for granted.
Ìgbà míì a máa ń mú nǹkan lọ́wọ́ yẹpẹrẹ.
Hallelujah.
Hallelujah.
So when you know how to show gratitude
Tá a bá mọ bá a ṣe ń fi ìmoore sí ènìyàn, sí Ọlọ́run, tó à ń kọrin yìí, tá à ń kọrin Psalm sí wa,
to singing praises, singing psalms, it helps you to sleep better.
Ó máa ń jẹ́ ká ní oorun tó dùn sùn.
It helps to foster relationship.
Bẹ́ẹ̀ ni ó tún máa ń mú kí ìbáṣepọ̀ kó dúró gbọ̀ngbọ̀n.
Are you hearing me?
Hallelujah.
Ṣé ń gbọ́?
Ṣé ń gbọ́ mi?
Ṣé ń gbọ́ ṣá? Ok, a jẹ́ pé èmi gan náà màá mọ̀ kẹ́kọ̀ọ́ láti ó dàbẹ̀ pé àwọn nǹkan kan tó mò ń kọ báyìí sí mi kọ́ tẹ́lẹ̀ ó pé ẹ̀ ń kọ̀wé, mo sì fẹ́ kẹ́ máa kọ́ mo bọ̀ tí mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa o.
I want you to listen very well.
Torí pé Kì í ṣe gbogbo nǹkan tó wà mẹ́ẹ̀ lẹ̀mí máa sọ, ẹ̀mí aṣọ mi tí ó sì ń bẹ̀ tí ó pọ̀.
Not Hallelujah.
Hallelujah. Okay, that is all right.
Ẹ jẹ́ ká lọ.
It helps, it foster new relationship.
Ó mú kí ìbáṣepọ̀ kó dán mọ́rán.
When you know how to show gratitude.
Tá a bá mọ bá a ṣe ń fi ìmoore hàn.
And beyond that,
Kọjá eléyìí,
it enhances empathy and lessens aggression.
Ó máa ń mú ìbìkítà fúnni àti ó dẹ̀ máa ń.
Mo fún ní problem. Aggression.
Ìbínú, ó máa ń dín ìbínú kù.
Ìbínú àti inú ríru.
Ó máa ń
Inú sáà máa ru fùú. Ẹlòmíì inú ara ẹ̀ ń ru sóhun gan.
Some people are very aggressive to himself or herself.
Listen, listen. Ẹlòmíì.
Ẹ fetí sílẹ̀.
Some people say, "I hate myself."
Ẹlòmíà ní mo kórìíra ara mi.
O kú oríire.
Thank you.
Ẹni tó bá Ẹni tó bá hate ara ẹ̀, ó lè pààyàn.
Congratulations. Somebody that hated himself can kill somebody.
Mo hate ara mi for the fact that tó ṣàṣìṣe yẹn kò túmọ̀ sí pé yẹn ni final. Failure is not final. Don't because and begin to say things into your life.
But the fact that you made mistake is not means that that is the end.
Because whatever you say, your senses is connected with your confession, is connected with your thinking, is connected with your head.
Ohunkóhun tó bá sọ, Ọpọlọ rẹ papọ̀ mọ́, ó ṣiṣẹ́ pẹ̀lú ohun tó ń rò, ohun tó ń rò ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ohun tó ń ṣe, ohun tó ń ṣe ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú bó ẹni tó jẹ́.
Ó ṣeun jọ. And that is the reason you must confess things that are positive.
Ìdí tó fi gbọ́dọ̀ máa fẹnu rẹ sọ nǹkan tó dára sí ayé ara rẹ.
Hallelujah.
Hallelujah.
So it's very, very important.
Ó ṣe pàtàkì.
When you begin to look back
Tó bá wá ń wo ẹ̀yìn, tó o sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
and you begin to thank God. Èmi náà rèé.
Rèé Olúwa, èmi náà rèé Olúwa.
Inú àwa máa dùn sí.
Then you begin to feel happy and rejoice.
Do you know the reason why we are saying this?
Ìjọ ọmọ ìdí tá a fi ń sọ gbogbo eléyìí?
Begin to practice it.
Máa fi sí ìṣe.
Don't just put it in the paper.
Má kọ sínú ìwé nìkan.
Get it in your head, share with somebody.
Ẹgbẹ́ ẹ̀kọ́ ẹ fi sínú ọkàn, ẹ sì sọ ẹ pín pẹ̀lú ẹlòmíràn.
Make up your mind this December, from this December onward.
Ẹ sì pinnu lọ́kàn yín pé láti inú oṣù yìí lọ síwájú nínú ìgbéyàwó mi,
In your Find some in your life.
nínú ayé wa, Ẹ wá nǹkan kan tẹ́ ẹ máa jọ ṣàjọyọ̀ lé lórí.
Find something to celebrate. Particularly in the Nigeria of today.
Pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà tó tòní yìí.
It decreases blood pressure.
Ó mú kí ẹ̀jẹ̀ ríru kó wálẹ̀.
We have had it during the Sunday school.
A gbọ́ nínú ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa.
The Yoruba, they have one adage.
Yorùbá ní òwe kan.
Wọ́n ní inú dídùn ní mórí yá.
Happy The joy of the heart enhance
The joy. Enhance móríyá. Hallelujah. Hallelujah.
Enhance effort.
Thank you. You know you'll be relieved.
Ara rẹ̀ ó sì pẹ̀sẹ̀.
Tension will go. Hallelujah.
Hallelujah.
Very good.
Ó dáa púpọ̀.
Now, what is about the social benefit?
Kí ni àǹfààní tó jẹ́ ti
Of thanksgiving. Let me just put you through it. Number one, it makes others perceive you as a good potential friend.
àkọ́kọ́? Ó jẹ́ kí àwọn ẹlòmíràn rí ọ bí ọ̀rẹ́ tó ṣe é fọkàn tán.
Bí ọ̀rẹ́ tuntun.
Ọ̀rẹ́ tuntun.
Listen to me now. Maybe somebody, when you are happy,
Tínú rẹ̀ bá dùn,
and then you Ẹ máa ṣeun, ẹ ṣeun àná.
Thank you for yesterday.
And
Thank you for yesterday.
Tá bẹ̀rẹ̀ sí ọmọ yìí mòore.
They begin to observe that this child is very appreciative.
Ẹni tó súnmọ́ ni. Ẹni tó ṣe súnmọ́ ni.
Somebody can move closer to him or to her.
Are you hearing me? It attracts people to you.
Ǹjẹ́ ń gbọ́ mi? Ó jẹ́ kí èèyàn kó wá sọ́dọ̀ rẹ̀.
Hallelujah.
Hallelujah.
This is important.
Eléyìí ṣe pàtàkì.
Another important thing that that does.
Ohun tó tún ṣe fún wa.
Hallelujah. It moves people to rise for your help when you are in need.
Ó ń jẹ́ kí àwọn ènìyàn gbárùkù tì ọ́ nígbà tó o bá ṣe àìní.
If you know how to be cheerful and you are grateful,
Tó o bá mọ̀ bá a ṣe ń ṣe ọ̀yàyà tó o sì mórè.
Tó túraká.
Tó o túraká.
Ó máa ń jẹ́ káwọn èèyàn nígbà tó bá ṣaláìní kó o tó sọ gan wọn á ti súnmọ́, ṣé kò sí nǹkan, ṣé
Before you explain your need, they will be asking you, "Do you need this? Do you need that?"
If you do not have a thanksgiving spirit and a heart full of gratitude, you are cheating yourself.
Tó o bá ní ọkàn ìmoore àti ọ̀yàyà, òun rẹ́ra rẹ̀ jẹ ni.
And the next point, it's a destroyer. It's a destroyer of envy and competitive spirit.
Ó jẹ́ ohun èlò láti parun ẹ̀mí owú àti ìfiga ìlara.
You see, wa nǹkan ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá àti ìnìyàn máa ń wò wọ́n ìwò ilé ìtọ́ ti ní.
Some people will continue to consider and yearning for things that they are yet to have.
Ẹgbọ́n náà, ẹgbọ́n náà, ẹgbọ́n tèmi. Ṣẹ́ni àwọn ẹlòmíín nǹkan tá àti ìní.
Listen to me, listen to me. What they are yet to have.
Oníbìtù òun lò ó.
You are using Beetle.
Àbí ìgalà lórí eléyìí tí mo ní jọ̀hún lọ́hùn. Ó wá ń jowú salary ọmọ mi tó tó.
You know the level of your salary.
Àkúrà mo fẹ́ ní.
You begin to aspire for Akura.
Mọ́tò kan jẹ́ Àkúrà àbí?
Yes, sir. Yes, sir.
Tọ́ba sẹ́ni tọ́ba dé àdúrà báyìí, wọ́n ní sọ pé Olúwa fún mi lẹ́mìí kí n lè tẹ̀síwájú, kí n lè fẹ́ràn rẹ Olúwa.
They will not ask for the spirit to go far.
Àkúrà 4x4.
They begin to say, "Remember your promise. I want Akura 4x4."
Àwọn aláìmoore.
The ingrate people.
Àwọn ọ̀gá wọn náà tó dàbí wọn tó máa ń pe àdúrà àdúrà ẹlẹ́sẹ̀ wọn ní ẹwà gbàdúrà báyìí.
You now pray.
Wọn àdúrà kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tí ò fògo fọlọ́run.
All big, big prayer that does not glorify God.
Àwọn selfish tí ò kò ní heaven related.
Service prayer, àwọn àdúrà tí ò ní nǹkan ṣe pẹ̀lú ọ̀run.
I'm not saying it is not good to pray for good things.
Mi ò sọ wípé kò dára láti gbàdúrà fún ohun tó ń wù ọ́, ohun tó dára.
Nǹkan ní ìta máa ń fẹ̀gẹ̀ sí.
But some things that we do pray, let's first pray for things of heavenly things.
Ẹ jẹ́ àkọ́kọ́ fẹ̀gẹ̀ sí nǹkan Ọlọ́run náà. The Bible says, "Seek ye first the kingdom of God,
Bíbélì sọ pé kọ́kọ́ wá ìjọba Ọlọ́run.
and every other thing will be added."
Gbogbo nǹkan tó kù a ó sì fi kún un.
Kì í ṣe pé kó wá ló seek ye first the kingdom of God, wà wá jókòó. Àwọn ẹlòmíín máa dùn àgbà, ṣùgbọ́n wọ́n fail níbi action. Opportunity bá tiẹ̀ wà gan wọn ní rí.
Some people know how to pray, but they fail in action.
Hallelujah.
Hallelujah.
Ẹ ní kùnà lórúkọ Jésù.
You will not fail in Jesus' name.
Hallelujah.
Hallelujah.
So it's very, very important.
Eléyìí ṣe pàtàkì.
Next slide, please. Hallelujah o.
Hallelujah.
Àbó sí mẹ́ni. Okay, spiritual benefit.
Àwọn àǹfààní tí ẹ̀mí.
This is where I'm going to I've shared with you the physical benefit and blessing of thanksgiving and gratitude.
Mo ti sọ nípa ti ohun tá a lè fojú rí.
The psychological
Mo ti sọ nípa ohun tí a lè mọ̀ nínú ẹ̀mí.
And the last one, and the social too.
Bẹ́ẹ̀ náà la ti sọ nípa ti ìtara.
But the last one is spiritual
Ètò gbẹ̀yìn tá a fẹ́ sọ, òun náà ní ti ẹ̀mí.
benefit.
Àwọn àǹfààní ti ẹ̀mí.
Hallelujah.
Hallelujah.
There are certain benefits that we have
Àwọn àǹfààní kan wà tí a ní.
that it gives you supernatural strength to face and overcome the challenge of life.
Ó fún wa ní Ó fún wa ní okun tinú láti lè dojúkọ àwọn ìpèníjà tó bá yọ nínú ìrìn àjò ayé wa.
Ẹ wo bíbá yìí. Ẹ gbé pẹ́ẹ́nì sílẹ̀ kẹ́ wò mí.
Look
Hallelujah.
Drop your pen and look at me.
You know what happened?
Ǹjẹ́ o máa tó ṣẹlẹ̀?
Because of the gospel, Paul and Silas,
Torí ìyìn rere.
Paul and Silas.
They were preaching, Acts chapter 16,
Wọ́n fi wọ́n sínú ẹ̀wọ̀n nínú Ìṣe Àwọn Àpọ́sítélì orí 16. Wọ́n nà wọ́n.
And put them in prison.
Wọ́n fi wọ́n sínú túbú.
And you know what they were doing?
Ǹjẹ́ o mọ tí wọ́n ń ṣe?
For being able to be suffer for the sake of the gospel.
Torí pé wọ́n jìyà fún ìyìn rere.
They started rejoicing.
Inú wọn ń dùn.
And tó fi ìṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí lọ́wọ́.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí. They put chain on their hands.
That was an adversity.
Ìpèníjà ni.
Àyìnká tó yẹ ká máa sọ pé Olúwa o, wá fi àrà dáhùn ní bíbá yìí.
Lord, answer with thunder in this place.
But they know that they were doing the interest of God before they were arrested.
Ṣùgbọ́n ó kalẹ̀ lọ́kàn wọn pé n tó wu ọkàn Ọlọ́run ni wọ́n ń ṣe kí wọ́n tó fi wọ́n sínú túbú.
Die because of the same interest.
Wọ́n ṣetán láti kú.
They knew that Jesus Christ had to die.
Wọ́n mọ̀ wípé Jésù Kristi fúnra rẹ̀ ó kú fún ìpèníjà kan náà.
They have tasted of the past glory and power of God in their life.
Wọ́n ti ní ìtọ́wò àwọn ògo àti ìṣáájú àti agbára Ọlọ́run ní ìgbà àtijọ́.
In time past. Then they started praising God.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run.
I don't know the song they were singing.
Èmi ò tiẹ̀ mọ orin tí wọ́n ń kọ.
But suddenly, there was an earthquake there
Ṣùgbọ́n lójijì, àrá sán
in the prison yard.
nínú ilé túbú.
The fetters were broken
Gbogbo ẹ̀wọ̀n tí wọ́n fi dè wọ́n já.
and they were free.
Wọ́n dẹ̀ wà lómìnira.
And the jailers, they fell down like dead.
Àwọn tí wọ́n fi wọ́n sínú túbú, wọ́n wá sùn bí òkú.
Hallelujah.
Hallelujah.
Because heaven intervened in their situation.
Torí pé Ọlọ́run dá sọ́rọ̀ ayé wọn.
It was the power of gratitude and thanksgiving.
Agbára ọpẹ́ àti ìyìn ló ṣe eléyìí.
Let it be an aroma in your life to give to God.
Ẹ jẹ́ kó jẹ́ òórùn dúdú nínú ayé wa láti fi fún Ọlọ́run.
And they were free.
Wọ́n sì á tú wọn sílẹ̀.
There is no door that power of prayer, praises and thanksgiving cannot open.
Kò sí ilẹ̀kùn náà tí agbára ìyìn àti ọpẹ́ níwájú Ọlọ́run kò lè ṣí.
Another thing, it also ignites joy in you and create an atmosphere for supernatural.
Ó tún jẹ́ iná ó mú iná ayọ̀ sọ nínú ọkàn rẹ àti agbègbè tó kún fún òórùn ti ẹ̀mí.
I often listen when we are praising God.
Mo máa ń fetí sílẹ̀ tá a bá yin Ọlọ́run.
When we are just praising God.
Tá a bá yin Ọlọ́run.
You see, and then maybe after dancing, and maybe somebody is coming to preach.
Tá a bá jó, Tẹ́nìkan bọ̀ wá fún wa ní ọ̀rọ̀ ẹ̀mí.
It is So part of our should be praises, worshiping God,
Ó jẹ́ ìṣe wa
giving glory to God, worshiping Him.
ká fi ògo fún Ọlọ́run. Ká yìn ín, ká sìn ín.
Because if you worship Him with heart of gratitude,
Tá a bá sin Ọlọ́run pẹ̀lú ẹ̀mí ìmoore,
the door, the presence of God will come down.
ìfarahàn Ọlọ́run yóò sọ̀kalẹ̀.
It will come down in your life.
Á sọ̀kalẹ̀ sínú ayé yín àti tèmi náà.
I want to hear you say, when I woke up and I was saying the name of Jesus.
Mo fẹ́ máa gbọ́ ọ kó o sọ wípé nígbà tí mo jí láàárọ̀ yìí tí mo pe orúkọ Jésù.
And do you know sometimes, tó bá jẹ́ òótọ́, ó sì bí òsì òótọ́ kò jẹ́ ń gbọ́.
Ǹjẹ́ o mọ̀ pé ní ìgbà mìíràn,
Ìgbà míì tó ti kúnlẹ̀ tó jẹ́ pé èèyàn míì ló jí ẹ lórí ìkúnlẹ̀, àdúrà ló sì ló ń gbà. Is it true or false?
At times you will kneel down, you will be praying and you will be deeply asleep. It's another person that will come and wake you up.
Ẹni tó bá sùn tiẹ̀ bóyá ọkọ ẹ àbáwọn ọmọ ọní mọ́mì.
Àdó ilẹ̀ ti mọ́.
Ẹ́ ó ti sùn sórí àdúrà ìgbà tí kò iṣẹ́ ọ ti ṣiṣẹ́ ṣiṣẹ́.
He has been work and work and work.
Ẹ̀mí ń fẹ́.
The spirit will.
Àbí ńgbà mí ẹ̀ bá ṣe méjì tẹ jọ ń gbàdúrà.
Or at times you are two, you are praying.
Àmín.
Àmín.
Àmín. Ìgbà tó bá ṣe tó o bá gbóhùn èèyàn kejì.
Just say bye.
Ẹ́ ó dàbí pé kíní yẹn jọra wọn.
It's look alike.
Praise God.
Hallelujah.
You see, it is good that you find a good time to pray.
Ó dára ká wá àkókò tó rọrùn láti gbàdúrà.
Torí pé ó bá di pé òun àmì àmì ó ṣe tẹ́ ò tó gbọ́ ah, inú àdúrà ni o, ṣùgbọ́n ẹnì kejì inú ẹ̀ lè máa rúṣù pé kí ló kí gbogbo ilé báyìí ṣe.
It's true you are praying, but your partner may get annoyed that
Kẹ́ mọ́tò lè sàmì àdúrà.
You cannot even say amen.
Kò mọ́ di pé ó dìjà, ṣùgbọ́n ńgbà tó ń fọ̀wọ́ ní kitchen, ó ràn lọ́wọ́, ó sọ pé léètì tó sàn dúró káàkiri inú ilé, ó ń ṣiṣẹ́, ó ń ṣe gbogbo ẹ̀, ó sì ńgbà tó bá wá di pé ó ń ṣe hàn. Praise God.
Hallelujah. When he was cooking, when washing bowl, sweeping, you do not help him.
Is it not true?
Ah, But when it is time for prayer, it's now sleeping, you now get annoyed. Mo ti fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ìmọ̀ràn lórí rẹ̀.
Bẹ́ẹ̀ni. Praise God.
Hallelujah.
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 So if you want the door of the supernatural to be open, try praises and thanksgiving.
Tó o bá ti fẹ́ kí ilẹ̀kùn àìfojúrí ti ẹ̀mí kó ṣí sílẹ̀ fún ọ, gbìyànjú láti máa yin Ọlọ́run àti láti máa fọpẹ́ fún un.
And heart of gratitude. Benefit, another benefit and blessing that is spiritual, it's a killer to spirit of despair, frustration and sadness.
Ìbùkún mìíràn tá a tún rí nínú rẹ̀. Ó jẹ́ okùnfà ó ń pa iná ẹ̀mí ìbínú, ìrúnú, ìbànújẹ́ àti ìrẹ̀wẹ̀sì.
Ó máa ń pa. Tó bá mọ̀ bá ṣe yin Ọlọ́run.
Tó bá mọ bí a ṣe yin Ọlọ́run.
Hallelujah.
Praise God.
Láti àsìkò yìí lọ, I'm trusting God that from this day, God is going to ignite a powerful and a great power in your life,
As from this moment, mo ń gbọ́ Ọlọ́run gbọ́ láti òní lọ, Ọlọ́run yóò fún ọ ní okun,
giving you a heart, a new heart of gratitude.
Ọkàn tuntun fún ọpẹ́ àti ìyìn.
And it shall be so in Jesus' name.
Yóò sì rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
I say it shall be so in the name of Jesus.
Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
It shall be so in the name of Jesus.
Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Hallelujah.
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 It helps you to magnify God.
Ó tún ń ràn wá lọ́wọ́ láti rí títóbi Ọlọ́run.
And it brings a balance to your spiritual life. When you know how to praise God, how to worship Him,
Tó o bá mọ bí a ṣe yin Ọlọ́run, tá à ń fi ọpẹ́ fún Ọlọ́run, á jẹ́ kó o wà ní ìpele ẹ̀mí tó dára.
And it deepens your faith.
Bẹ́ẹ̀ ló sọ ìgbàgbọ́ wa di jíjìn.
It enables your faith to be deepened.
Ó mú kí ìgbàgbọ́ rẹ kó gbilẹ̀ sí, kó jìn.